Ìbà fún Ọlọ́run akọ́dá aṣẹ̀dá. Ìbà fún gbòǹgbò ìdílé Jésè. Ìbà fún gbogbo ènìyàn tó wà lórí èpẹ̀. Ẹ kú ọjọ́ mẹ́ta, a sì kú oṣù tuntun yìí. Ẹ ṣé àlàáfíà ni nílé lóko. Ọba àlàáfíà kò ní fi gbogbo wa sílẹ̀. Ẹ káàbọ̀ ẹ̀yin ọmọ. Ẹ ṣé àlàáfíà ni ẹ wà? Báwo ni ilé iṣẹ́ yín? Ẹ ṣé ohun gbogbo ń lọ dédé? Ṣé ẹ sì ń kọjú mọ́ iṣẹ́ yín dáradára? Nítorí wípé ìdí iṣẹ́ ẹni báyìí la ti ń mọ ẹni lọ́lẹ. Mo sì tún fẹ́ kẹ́ jẹ́ alápọ̀n ènìyàn. Ẹ káàbọ̀. Ẹ̀yin èèyàn wa, kí ni iṣẹ́ yín? Kí ni ohun tí ẹ̀ ń ṣe tí ó ń mówó wọlé? Ẹ mọ̀ wípé ọ̀lẹ kò ráyé wá. Ìyá tó bí ọ̀lẹ kò rọ́mọ bí. Bàbá ọ̀lẹ gan-an ó pàdánù. Ọ̀lẹ sùn fọnfọn, ó jí ó yán bí ẹni jẹ orí eku. Ìwé mímọ́ náà fìdí rẹ̀ múlẹ̀ wípé ọkàn ọ̀lẹ ń fẹ́ kò sí nǹkan kan, ṣùgbọ́n ọkàn àwa alápọn ni a sọ di ọlọ́rọ̀. Ọ̀lẹ náà ń fẹ́ ohun tí àwọn ènìyàn tí ń ṣiṣẹ́ takuntakun fẹ́, bí ilé, oúnjẹ lásìkò, àwọn ìsinmi, owó, pàápàá láti ní ìfẹ̀yìntì tí ó rọrùn. Ṣùgbọ́n ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀ kò bọ́ sí lọ́wọ́. Ọ̀pọ̀ ló ń ṣiṣẹ́ nítorí wípé wọ́n jẹ́ ọ̀lẹ. Yorùbá bọ̀ wọ́n ní ẹni tí ìṣẹ́ ń ṣẹ́ kó má ṣe bọ Ọ̀ṣun. Ọ̀rọ̀ kan tòòṣà, ò bá bọ Ṣàngó kó bọ Ọbàtálá, ọjọ́ tí o bá ṣiṣẹ́ ajé ló máa jẹun. Òòṣà tí ń gba ọ̀lẹ ò sí, iṣẹ́ ọwọ́ ẹni ní gbé ní ga. Ẹ má ṣe gbàgbé wípé ọwọ́ tí ó bá dilẹ̀ lèṣù máa ń wáṣẹ́ fún. Wọ́n á máa lọ káàkiri láti ilé dé ilé láti ṣe òfófó. Wọ́n á máa sọ àwọn ohun tí kò tọ́, wọ́n á sì tún máa jalè. Ẹ̀yin ọmọ, ọ̀lẹ ènìyàn máa ń ṣẹrú kẹ́yìn ni. Ọ̀lẹ ènìyàn kì í lè sọ̀rọ̀ níbi tí àwọn ẹgbẹ́ rẹ̀ bá ti ń sọ̀rọ̀. Ọwọ́ alápọn ní máa ń ṣe àkóso, ṣùgbọ́n ọ̀lẹ ní máa ń wà lábẹ́ irú sísìn. Nítorí ìdí èyí, ohunkóhun tí gbogbo wa bá ń ṣe ní iṣẹ́, ẹ jẹ́ ká tẹpá mọ́, ẹ jẹ́ ká ṣe dáradára, nítorí wípé ìgbà lónígbà ń kà, àti wípé ọ̀lẹ ò ráyé wá. Ẹni tí kò bá sì níṣẹ́, ẹ jẹ́ kí ó wá nǹkan ṣe. Ẹ má sọ wípé iṣẹ́ yìí ó kéré, èyí tọ̀hún ó kéré, owó rẹ̀ ó kéré, kí o má ṣe ohunkóhun.